Àdúrà ti dé o. Ní ọjọ́ Friday, September 1, òru ìyanu Ọlọ́run bàbá ilẹ̀ ẹnu káfàtà lónìí kò wá fàdúrà gbáre nínú ìpàgọ́ àdúrà oníwákàtí 12 tí ó máa wáyé ní olú ìjọ wa, Christ Apostolic Church, Ilẹ̀anu Campground, èyí tí ó wà ní Ẹ̀yẹ́kanṣẹ́ Village, Òkè Ọ̀dàn bus stop, along Owódé Ìdíròkò Expressway, Ogun State. Níbi táwọn ti máa gbàdúrà oníwákàtí 12 porogodo, èyí tí ó bẹ̀rẹ̀ látago 6 ìrọ̀lẹ́ títí di aago 6 ìdájí òwúrọ̀, èyí tí ó máa wáyé ní ọjọ́ Friday, September 1, ọdún 2017. Gbogbo ẹ̀yin ará Ẹ̀yẹ́kanṣẹ́ Village, Òkè Ọ̀dàn, Owódé, Ìdíròkò àti agbègbè rẹ̀ o, ẹ má jẹ́ kí wọ́n ròyìn àdúrà yìí fún yín o. Wá gba ìfọ̀kànbalẹ̀, ìbùkún, ìwọ́sà ti sáré mú ìgbàgbọ́ rẹ wá. Ó sì ṣe àwọn oríire tó horí ẹ̀rì kẹ̀kẹ́. Olùgbàlejò àgbà, Prophet Dr. Bọ́lá Ayọ̀rìndé JP, Bàbá Ilẹ̀anu Káfàtà. Fún àdúrà àti ìtọ́nisọ́nà, 08057643043 tàbí 08185511735. Ìwọ́sà ti sáré wá, ó ṣe àwọn oríire tó horí ẹ̀rì kẹ̀kẹ́.